إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. A dúpẹ́ fún ọba náà, ọba tí ó dá wa wá sáyé nítorí ìjọsìn fún. Ọba yìí ló sì kó gbogbo ohun tí a fi sìn tọ́ka wọ́n fi balẹ̀ lórí ìjọsìn náà, ó kó tì wá ní jíjẹ àti mímu àti nǹkan ìwọ̀ àti nǹkan ìgùn àti àlàáfíà. Ọlọ́run ó kó gbogbo ẹ̀, ó kó tì wá kí ìjọsìn wa kó lè bá fi pé pérépéré. Ọlọ́run a mọ̀ lórí, a dúpẹ́ fún ẹ lórí bẹ́ẹ̀. Àwa jẹ́rìí pé ọba yìí ọba kan ṣoṣo ní tó yẹ ká jọ́sìn fún ní òdodo. Bó ti já sí pé a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Kí Ọlọ́run kó bá wa kí Ànábì wa Muhammad, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n sin lọ́run ọba pẹ̀lú ẹ̀, kó bá wa ṣe ìkẹ́ yìí báyìí fún àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n rò tí wọ́n dúró tí dáadáa, tí Islam fi ń jẹ́ Islam títí fi ọjọ́ àárọ̀ yìí. Kọ́lọ́run bá wa kẹ́ wọn, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ẹni tí wọ́n pa wọ́n lé wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n fi tẹ̀lé ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí fi di ọjọ́ àjínde, ọjọ́ ìṣirò iṣẹ́ tí nǹkan kan ò ní dàrú mọ́ Ọlọ́run lọ́wọ́, ọjọ́ ẹ̀san tí Ọlọ́run ọba yóò san kálukú ní ẹ̀san ohun tó gbé ilé ayé ẹ̀ fi ṣe. Kọ́lọ́run jẹ́ ká rí iṣẹ́ rí ṣe láyé náà ká tó lọ. Gbogbo èyí tá bá wá ṣe láyé náà, kọ́lọ́run kí ọkọ wa máa ṣe lákọ̀ọ́kọ́ níbi ṣíṣe náà. Tá bá wá ṣe bùṣe, kọ́lọ́run kó wá ṣe ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Aláàánú Ọlọ́run ọba àti àyípé méjì rẹ̀. Lẹ́yìn eléyìí, a kí àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ṣe alágbèékalẹ̀ ètò yìí, ètò ń pé báwo ni gbogbo ayé ó ṣe máa jẹ àǹfààní níbi ọ̀rọ̀ Ọlọ́run ọba àtọ̀rọ̀ ànábì gbà, báwo làwọn èèyàn ó ṣe máa ní ìlọsíwájú níbi ẹ̀sìn wọn, báwo làwọn èèyàn ó ṣe máa gbọ́ àgbọ́yé ẹ̀sìn wọn ń pẹ́sìn mi o, nǹkan báyìí ni mo gbọ́yé ń fẹ́, nǹkan báyìí mo gbọ́yé pé kò fẹ́, léyìí tó la ọ̀nà Al-Qur'anu lọ àti sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Dájúdájú iṣẹ́ takuntakun ni, iṣẹ́ tó ní agbára ni. Wọ́n gbé iṣẹ́ náà dání bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ìhun tọ́lọ́wọ́n ọba tó bùn wọ́n Ní àlàáfíà wọ́n ná sí, èyí tí Ọlọ́run Ọba tó bùn wọn ní arzikí wọ́n ná sí, àti ọ̀pọ̀lọpọ̀ làákàyè àti ìpeni sí àkíyèsí iṣẹ́ yìí. Ọlọ́run dákun bá wa ṣe ní àtẹ́wọ́gbà lọ́dọ̀ wọn, kọ́lọ́run má dàlù wọn láyà. Ìjọ tí wọ́n bá jèrè ẹ̀, Ọlọ́run má jẹ́ kí gbẹ́ngẹ́ tèmi ta o, mo ṣiṣẹ́ àṣedànù, Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún wọn. Àwa gba bí báyìí fi kí gbogbo àwọn ẹni tí wọ́n ń gba bí báyìí fi sọ̀rọ̀ náà, tí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn. Ìṣe àlàyé ẹ̀sìn, ohun tó léwu ni, ewu ẹ̀ ó lágbára, ó pọ̀, nítorí pé ní tó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fún yàn, ó fẹ́ dúró dùn pé Ọlọ́run Ọba ní sọ̀rọ̀. Ìdúró bẹ́ẹ̀ ló fẹ́ dúró pé Ọlọ́run gbé fún mi kí n gbé fún yín, àmánà ni tó sì gbọ́dọ̀ sí gbé kalẹ̀. Ń já sí pé ó kà á lọ́tún, kà á lọ́sì, ó gbọ́dọ̀ sáàrin kan náà, ó wá rò ń pàwọn ta lòun fẹ́ bá sọ̀rọ̀ báyìí nísìn. Iṣẹ́ tó ní agbára ni. Ọlọ́run dákun, àwọn àfáà náà ní ẹyọ kọ̀ọ̀kan wọn, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san rere, kọ́lọ́run má dojú tì wọ́n. Bí tí wọ́n gbé kù sí, Ọlọ́run dákun bá wa tún wọn ṣe, kó ṣe àforíjì fún wọn. Èyí tó wá ṣe tó dá mbẹ̀, Ọlọ́run ṣe ẹ̀san rẹ̀ ní àdìpèlé fún wọn láyé, ní kọ̀kọ̀ sáré, gbangba kìyàmà. Ìwà ìjọra ẹni lójú àbí ìwà kárìmí tí ń ba iṣẹ́ èèyàn jẹ́, Ọlọ́run dákun má fún wọn hù níwà. Ẹnikẹ́ni tó bá wá ní lọ́wọ́, Ọlọ́run dákun bá wa gbọ́nù kó nu iṣẹ́ rẹ̀, kí iṣẹ́ tí ń ṣe yìí kó lè bá ṣe é àtẹ́wọ́gbà níwájú Ọlọ́run Ọba wa. Àdákí àkí àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, tá fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dé àrùkọ wọn, gbé wọn kú iṣẹ́ o, wọ́n kú ìgbìyànjú, wọ́n kú wàhálà, wọ́n kú ètò. Ọlọ́run ò ní dàrú mọ́ wọn lọ́wọ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí ìtìjú kan bí iṣẹ́ yìí. Ara ó le o, àlàáfíà ó tẹ̀ wọ́n, àṣírí wa ó sì bò, ọpọlọ ò ní dàrú lágbára Ọlọ́run, aláàánú Ọlọ́run àti àyípé méjì rẹ̀. Àwọn abẹ Ọlọ́run fún àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń to gbogbo ẹ̀, tí wọ́n ń yí sọ́tún yí sósì, tí fi ń jẹ́ ṣíṣe, tí fi ń jẹ́ ohun tí wọ́n ń gbé sí ayé, táyé fi ń rí àǹfààní náà bó ṣe yẹ kí wọ́n rí. Ọlọ́run dákun, ọpọlọ tí wọ́n fi ń tò, Ọlọ́run ní dàrú o, Ọlọ́run ní dààmú ayé wọn, Ọlọ́run ní fi àìsàn fi dààmú ayé wọn, àwọn àtàwọn ẹbí wọn, ní ìyàwó, lọ́mọ, ní bàbá àtìyá, àtẹ̀gbọ́n àtàbúrò. Ìdààmú kan ò ní kàn wọ́n, nítorí pé tí ìdààmú bá kàn wọ́n, ẹbí wọn ó kàn wọ́n ni, wọn à ní rójú ráyè fi ṣe àǹfààní fún àwọn ẹni tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ mọ́. Ọlọ́run kó dákun kó bá wa dúró tì wọ́n, kó bù wọ́n láṣìírí kalẹ̀, Ọlọ́run Ọlọ́run àti àyípé méjì rẹ̀. Èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ lónìí, òun náà ni ọ̀rọ̀ nípa Hajjatul Wada, Hajjatu alwada wa khutbatun nabiyyi sallallahu alayhi wa sallam, durusun wa ibarun. Ọ̀rọ̀ nípa hajji ẹyọ kan tí Annabi wa Muhammad tó ṣe sallallahu alayhi wa sallam, tí ń jẹ́ hajji tí ìdágbére fún gbogbo ayé pé òun lọ o, ó tó dìgbà ìpàdé àwa àti òun ó di ibi omi tí Ọlọ́run tó fi ṣe àpọ́nlé fún Ànábì wa Muhammad, tó já sí pé gbogbo ẹnikẹ́ni tó bá mu omi náà lọ́jọ́ alkiyama, òǹgbẹ ò ní gbẹ mọ́ títí yóò fi wà aljanna. Gbogbo èèyàn kan ló sì rí mu, gbogbo èèyàn kan ní kíni yóò rí mu náà àwa mùsùlùmí. Ẹni tí ó rí mu náà ni gbogbo ẹnikẹ́ni tó bá fi ti súnà tí ànábì fi ṣe, tí ó ṣe ní bídíà, tí í ṣe ń pé ohun tí ànábì sọ ó filẹ̀, nǹkan míì lòun rí ní ìlànà ń tiẹ̀ tí fi ṣiṣẹ́ sínú gbèsè ayé ẹ̀. Èyí báyìí fi ń jẹ́ ẹ̀kọ́ pé gbogbo ohun tá a bá ṣe láyé, aláti wọ́n wò pé ṣe rí ìlànà tí ànábì ni àbí ìfi ọpọlọ fi rọ kalẹ̀ náà ni. Gbogbo ẹnikẹ́ni tí bá fi ọpọlọ fi rọ ẹ̀sìn kalẹ̀ tó yàtọ̀ sí ohun tí ànábì tó gbé wá, irú omi yìí báyìí ńkọ́ kò ní tọ́ sí. Yí ànábì ní ìpàdé òun àti àwa níbi omi yìí báyìí ni. Hajj yìí báyìí, òun náà ni hajj ẹ̀kan tí ànábì tó ṣe, nítorí pé ọdún kẹsàn-án lẹ́yìn ìgbà tí àwọn kèfèrí Tí wọ́n lé Ànábì wa Muhammad jáde sallallahu alayhi wa sallam kó ní inú ìlú Maka látara gbólóhùn la ilaha illallah táwọn rí pé ànábì fi ń da àwọn láàmú ni, fi ń dààmú ayé títa wọn ni, tó sì já sí pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Bọ́rọ̀ ṣe rí ni ń fẹ́ pé kí wọ́n kò nínú òkùnkùn biribiri kan bọ́ sínú ìmọ́lẹ̀. Kọ́lọ́hun kó dákun kó má fọ́ wa lójú inú o, kó má sì fọ́ títa náà. Ṣùgbọ́n ojú inú wọn ó fọ́ náà fi rí gbà nábì ń dà wọn láàmú, ń fẹnu tí ò sí ẹnu tí ò sí fi kan òòṣà títa wọn, ń fi àbùkù fi kan Ọlọ́run ọba títa wọn lẹ́yìn Ọlọ́run ọba tó dá wọn. Wọ́n ní ọba mi lẹ́yìn Ọlọ́run. Ànábì wa ní kò ní lè ṣeé ṣe kí n fi yín lẹ̀ lórí ìwà ìbàjẹ́ ìbọ òrìṣà, ìbọ nǹkan mi lẹ́yìn Ọlọ́run, kò ní lè ṣeé ṣe. Ànábì wa gbé wáàsí, ó gbé dání, wáàsí náà gbóná díẹ̀, ẹ̀rí ó gbóná, wà ríbi faralé. Wọ́n á rí pé ohun tó kàn nísìn ni pé ànábì àfi kó jáde kó nílùú ìlú Maka. Bàtí ànábì kó Maka tó darí sí Madina, ọdún kẹsàn-án lẹ́yìn ẹ̀, wọ́n fẹ́ ṣe hajj, ṣùgbọ́n àwọn òṣèbọ wọn jẹ́ kó wọlé, wọn jẹ́ kí ó kí ni kó wọlé. Gbogbo àsìkò tí àwọn yìí ànábì ti ń bá ọ̀rọ̀ àlàyé ẹ̀sìn débi tí ń ní àpèjúwe, ọ̀rọ̀ ẹ̀sìn ti yáwọn èèyàn. Àwọn ará Madina wọ́n ti gba nǹkan sára dáadáa, ẹ̀sìn ti yé wọn, wọ́n ti dá Ọlọ́run ọba mọ̀. Nǹkan díẹ̀ kan náà ló kù tẹ́sìn ó fi pé náà ni kí ó mú hajj yìí báyìí wá, àwọn nǹkan tó wá jẹmọ́ lọ́kọ̀ọ̀kan kó ṣàlàyé ẹ̀, tí ó fi máa já sí pé àmánà tí Ọlọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti bá dójú àmì, ọba dóbi tó gbé ní àpèjúwe tó ní àpẹẹrẹ. Hajj yìí báyìí kò ṣeé ṣe fún ànábì ní ọdún kẹsàn-án tó wá já sí pé Abubakar ló fi ránṣẹ́. Gbà tó di ọdún kẹwàá, Ọlọ́run wá ní Maka ó di ṣíṣí fún rí Ànábì wa Muhammad, inna fatahna laka fathan mubina. Maka ó di ṣíṣí báyìí, ànábì ọya gbéra kọwọnú ẹ̀ lọ. Gbogbo àsìkò yẹn ojú ti ti àwọn kèfèrí, wọn ò lágbára mọ́. Gbogbo agbára wọn tí wọ́n lé kókó ńgbà náà ó ti di ọ̀lẹ, ara wọn ti rọ̀. Náà fi ní gbogbo ẹnikẹ́ni tó bá mú òdodo dání láyé, gbogbo ẹnikẹ́ni tó bá mú òdodo dání láyé, gbogbo ẹnikẹ́ni tí òdodo bá ń bẹ ní ọwọ́ rẹ̀, tó dá lójú pé òdodo nínú Al-Qur'an àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad, tó dá lójú, tó kàǹkàn pẹ̀, tó yẹ yékéyéké, tó wá mú ẹ̀kọ́ àti ọ̀wọ̀ tó fi wé lára, má fi lẹ̀ o, títí kò fi rí pé òdodo yìí báyìí ńkọ́ ó balẹ̀ sínú ìgbésí ayé àwọn èèyàn. Tó bá ti balẹ̀, agbára tí wọ́n ń sà níbi ẹbọ tẹ́lẹ̀ rí yóò padà di agbára ní Islam, àbí agbára náà ńkọ́ kó di ọ̀lẹ tí ó padà di yẹ̀yẹ́ fún wọn. Nítorí pé Ọlọ́run ọba ńkọ́ òun ló láyé, ló sì lẹ̀sìn, òun ló sì ní òdodo. Ṣùgbọ́n irọ́ èṣù ló ní àtàwọn ẹni èṣù. Ànábì ó mú òdodo yìí, ó mú dání, kò filẹ̀, ó sì lé ẹ̀kọ́ pẹ̀lú wọn, ó bọ̀wọ̀ fún wọn, gbogbo ohun tí wọ́n ń fẹ́ ló ṣe, ṣùgbọ́n bí ẹ̀sìn yìí báyìí kò filẹ̀. Nítorí pé gbogbo àwọn ìwà tó kójọ sẹ́gbẹ̀ẹ́ náà sẹ́, àwọn ìwà kan ni tí fi ń pè wọ́n sórí pé Islam kọ́ òun nìkan ló ní ìwà tó tọ́, ìwà tó pé, ìwà àánú, ìwà káríyàn ká ṣe ọlọ́jọ̀jọ̀ èèyàn, ìwà káríyàn ká nífẹ̀ẹ́ èèyàn, ìwà káríyàn ká ṣàánú èèyàn, ìwà káríyàn ká rẹ̀yàn lọ́wọ́ nípa ohun tó bá jẹ́ ìṣòro ayé èèyàn. Ànábì ní lọ́wọ́, Ànábì ń jẹ́ kó yé gbogbo pé ìwà Ìsìláàmù gangan gangan nìyẹn. Ọ̀pọ̀ èèyàn ló tara ìwà yìí báyìí fi di mùsùlùmí. Ǹjẹ́ Ànábì ńkọ́ kò fi òdodo yìí kò filẹ̀, òdodo náà ó mú dání, nítorí pé ó gbà gbọ́n bí kíni Ọlọ́run ní wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ń pé èmi Ọlọ́run ọba ni kó máa sìn ó títí kí ikú fi dé báyìí. Ànábì gba ayé yìí báyìí gbọ́, bó ti já sí kí ayé yìí báyìí ńkọ́ dandan ní káwa náà ká gbà gbọ́, ká mú òdodo ká dì í múnú gbèsè ayé wa, ká má di irọ́ mú. Òdodo ńkọ́ gbólógbé wa ní Al-Qur'an, gbólógbé wa ní sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá di kíkọ́ báyìí, àbí kí ni ó di gbígbọ́ nínú wáàsí tàbá ti gbọ́ bó ṣe lẹ́nu àfáà tá a mọ̀ ń pé Dájúdájú ó kẹ́kọ̀ọ́ ń pẹ́, ó sì yé dáadáa kámú lọ́dọ̀ ẹ̀. Ǹjẹ́ ànábì ńkọ́? Ó ní pọ́lọ́hún yọ̀ǹda fún pé ànábì, ìlú Mákà ti fún ẹ ní pàpà ṣíṣí. Liyaghfira laka Allah ma taqaddama min dhanbik wa ma ta'akhkhar. Àṣì nítorí nǹkan méjì o, kó fi já sí pé gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wá lọ àti ẹ̀ṣẹ̀ tí ń bọ̀ níwájú tó fẹ́ ṣẹ̀, ká lè bá fi forí ẹ̀ fi jì ẹ́ ni. Ànábì ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run sì ṣọba alábòsí, ọba aláàánú Ọlọ́run ọba. Wa yutimma ni'matahu alayk, kí mi Ọlọ́run ọba kí lè bá fi pé ìdẹ̀ra èmi Ọlọ́run, kí lè bá fi pèlé ẹ lórí náà ní pé kí ni kẹ́sì Ìsìláàmù kó tàn ká kó dé òpin. Ìjọ Ọlọ́run ọba ń kọ́, ó ṣe bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad. Ànábì wa ní pé kò kún kankan mọ́ nísìn. Ní ọdún kẹwàá náà, ní oṣù Dhul-Qa'dah, Ànábì ó polongo fún àwọn sọ̀hábà rẹ̀. Àwọn sọ̀hábà ní kí ni àwọn tí wọ́n rótì tí wọ́n fi lẹ́ngbà kankan. Wọ́n kẹ́tí gbọ́ ogun tí sọ lẹ́ẹ̀kọ̀kan, wọ́n sì ha, wọ́n sì ń lò ó. Àrí wọ́n àfi ṣeré. Ó polongo fún wọn pé tó òun ṣetán báyìí láti lọ bẹ haramu Maka, láti lọ bẹ̀ wò, láti ṣe àbẹ̀wò ẹ̀, láti ṣe ìjọsìn tó yẹ kí òun ṣe kẹ́sì Ìsìlámù kò fi pé. Ànábì wa jáde ní ìjọ náà lọ́hùn pẹ̀lú ogunlọ́gọ̀ nínú àwọn ọkùnrin àti àwọn obìnrin, pẹ̀lú àníyàn pé àwọn ń lọ sí Maka láti lọ ṣe ìjọsìn hajj fún Ọlọ́run ọba tí ó pa wá láṣẹ rẹ̀. Àwọn tí wọ́n jáde níjọ́ náà, wọ́n ní wọ́n tó nǹkan bíi 100 000 personnes tán jáde níjọ́ náà, tí wọ́n jáde níjọ́ náà tí wọ́n lọ ṣe hajj. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n jáde ń lọ, pàtó dé Dhul Hulayfa, ó wọ bẹ̀, wọ́n kírun. Ńgbà wọ́n kírun ọ̀ranyàn bù ṣe, níbẹ̀ ló ti gbé dáa níyàn ń pé ìrọ̀ Ọlọ́run, mo jẹ́ pé ẹ o, ìpè hajj mo jẹ́ pé ẹ, mo sì jẹ́ pé umra, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, umra àti hajj ó dà ní ìpapọ̀ ní qiran ló ṣe ń jọ́nà lọ́hùn. Àwọn sahabatul kiram wọ́n tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ìṣesí ẹ̀kọ́ kan àti ọ̀rọ̀ ẹnu ẹ̀kọ́ kan. Gbogbo pátá wọ́n tẹ̀lé ẹ̀kọ́ kan. Wọ́n máa ń ṣọ́ ànábì gan, wọ́n máa ń ṣọ́ gan lẹ́ni tí ń jẹ̀ràn àǹfààní tí ń bẹ lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ànábì ó dàníyàn yìí? Gbà tó dàníyàn náà, àwọn sàhábà gan ṣe kíni, àwọn náà dàníyàn ní ẹ̀yìn rẹ̀. Wọ́n wá níbi wọ́n sọ ní labbaika Allahumma labbaik, labbaika la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Bá ṣe máa ń wí. Ǹjẹ́ wọ́n sọ gbólóhùn yìí báyìí lẹ́yìn tí wọ́n fi jáde kó nínú mọ́sálásí, kálukú wọn gorí nǹkan ìmúrin àjò wọn ní nǹkan ìgùn, ohun tá a máa ń gùn fi rìnrìn àjò, wọ́n gùn lásìkò tí wọ́n mọ́tò bá yóò sí, ká gun kẹ́tẹ́kẹ́tẹ́, ká sì gun ẹṣin, ìhun tá a máa ń gùn lásìkò títí wọn nìyẹn. Ànábì ń lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́, ó wọ inú ìlú Maka. Gbà tó wọ Maka, ń sọ fún àwọn sọ̀hábà rẹ̀ pé Èyí tẹ́yìn ó ṣe ni pé tẹ́ bá ti ṣe umura bùṣe, kẹ́ bọ́ aṣọ yín palẹ̀, kẹ́ bọ́ aṣọ kalẹ̀. Gbogbo ohun tí ó jẹ́ èèwọ̀ fún yín nígbà tí ẹ gbé aṣọ ọ̀wọ̀wọ̀ kó máa jẹ́ ẹ̀tọ́ fún yín padà. Ìtumọ̀ rẹ̀ ní pé kíni? Ká yí àníyàn wọn padà sí kíni? Tàmọ́tò kò ní kìrọ̀n. Àwọn sàhábà wọn fẹ́ fara mọ́ ohun tánàbí sọ ní kí a ń pé bánàbí ṣe ṣe gangan níwà wọn káwọn ṣe èso ṣe gangan níwà wọn. Ànábì ní kí ló dé tóun sọ̀rọ̀ fún wọn tí wọ́n fẹ́ gbọ́ nǹkan tí òun wí ló fẹ́ bí ànábì. Àwọn àtẹ̀lé nǹkan tí Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam. Ànábì wa ní bí ìbáyìí ṣe wí pé òun ànábì Ọlọ́run tóun bá ti sọ pé nǹkan báyìí òun fẹ́ ṣe, torí kì í ṣe nǹkan fẹ́nu. Tí ìbá ṣe pé òun bá ti dà ní òun fẹ́ ṣiṣẹ́, òun yìí padà kó ń bẹ, òun ò bá yí àníyàn tòun gangan lára padà sí tàmátù. Lẹ́yìn tí fi yé wa pé tàmátù ń kọ́ òun náà ni oríṣi ìjọsìn tí ó ní ọlá níbi ọ̀rọ̀ hajj ju àwọn èyí tó kù lọ. Ǹjẹ́ tàmátù ń kọ́ ó ní ọlá ju kí ni qiran àti ifrad lọ. Àrí yá anábì ó dé Mákà, ó ṣe tawaf bá ṣe ń ṣe, ó wá bọ́ síbi maqam Ibrahim, ó yẹ náfìlà rẹ̀, ó sì àwọn omi Zamzam, Safa sí Marwa bá ṣe máa ń ṣe, ó ṣe. Ànábì wa wà nínú aṣọ ẹ̀ bẹ́ẹ̀ títí fi di ọjọ́ ẹ̀kẹjọ nínú oṣù Zulhijjah. Ǹjẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kẹjọ yìí ó wá gbéra, ó dojúkọ Mínà. Mínà yìí báyìí ni ó gbé sùn. Ẹ̀rí Mínà náà sùn. Gbà tó di ọjọ́ kẹsàn-án, ó wá kò ní Mínà, à ń gé kéwúkéwú ni o, wọ́n lọ sí Àràfá. Àràfá náà ti gbé kírun àyílà àti àlásàrì ní àkípọ̀ tí í ṣe ẹ̀dínkù ní pípé tó jẹ́ àkípọ̀, àyílà mẹ́rin, àlásà mẹ́rin, ní kíkí tó yíra méjì ni wọ́n kí àlásàrì lásìkò àyílà lápapọ̀ níjọ́ táwọn yìí. Jẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam bó ṣe ṣe nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó kírun ẹ̀ bẹ́ẹ̀, àwọn sọ̀hábà sì ń tẹ̀lé lẹ́yìn bí ṣe ń ṣe ìgbésẹ̀ kọ̀ọ̀kan, àwọn gan gbésẹ̀ náà bẹ́ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Gbà tí wọ́n á dé Àràfá tí wọ́n kí ìrun tí wọ́n kí bùṣe, ọwọ́ òṣìkan ó dé àyè tá a mọ́ ń dúró láràfá ẹ̀. Gbà tó díbẹ̀ ó dúró, àyè ni ó wà tó fi já sí pé ọ̀rọ̀ kútúbà ọ̀fẹ́ wáyé. Àràfá láyé tá a wí ńkọ́, ibẹ̀ ló dé. Ó ní pé àwọn ti dé àyè tí yẹ kí àwọn dé láyé tí mọ́sálásí wà lónìí tàbí Namira mìíràn lábì dénjọ́ náà lọ́hùn, wọ́n á sọ̀kalẹ̀. Ǹjẹ́ ibẹ̀ ló dé, ọ̀rọ̀ kútúbà wáyé. Lẹ́yìn kútúbà ńkọ́, ó wá dúró síbẹ̀ ń ṣe àdúrà títí òun fi wọ̀, tó di pé wọ́n kò níbẹ̀ fi padà sí Muzdalifa. Kí Ọlọ́run ọba àlékiọlá kó ṣe àlékún àgbọ́yé ẹnìkọ̀ọ̀kan wa níbi ọ̀rọ̀ ẹ̀sìn wa. Gbogbo ẹ̀sìn náà tí a wá ń sìn, kọ́lọ́run kó ṣe ní àtẹ́wọ́gbà. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd. Níbi tí adáọ̀rọ̀ dúró fúnra wa tẹ́lẹ̀ rí, òun náà ni dídé tí ànábì tó dé sí Àràfá. Ànábì wa ṣe kútúbà ní ìjọ náà. Kútúbà náà ó kún fún ẹ̀kọ́ gan, ó sì kún fún ìmọ̀ràn, ó sì kún fún ìpènísàkíyèsí. Èèyàn fẹ́ni tí ó fẹ́ ṣẹ̀ṣẹ̀mí rere láyé, tí sì ń fẹ́ pé kí ìṣẹ̀mí ayé tó ń kó rọrùn, ó wúlò fún gan. Èmi àti ẹ̀yin, kọ́lọ́hun jẹ́ kí òdodo ohun tí ànábì sọ náà kó dé sún ní ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa, ká sì róore tí wà mẹ́. Ẹ ká gbọ́ kútúbà náà. Ànábì sọ ń jẹ́ ọ̀nà bí kí ni? Alhamdulillah. Ànábì ní ọpẹ́ dúdú tí Ọlọ́run ọba tó yẹ ká sì nìkan ní ṣe. Gbé tá a bá dúpẹ́ fún yàn láyé, Ọlọ́run làkọ́kọ́. Kódà kó já sí pé òun jìyà nǹkan kan, ó wá rí èèyàn, Ọlọ́run fi ẹ́ ṣe sábàbí ẹ̀, ó gbọ́n ìyà náà nù fún ẹ pẹ̀lú nǹkan tó fẹ́ fi gbọ̀n ìyà náà nù. Bí ẹni tí ń wá owó lápèjúwe, ebi ń pa, kò rí jẹ, kò rí mu, ń wáṣẹ́, ó wá rí èèyàn, ó wá jẹ́ sábàbí tó fi ríṣẹ́ náà, bí tó fi rí owó náà, àbótọ́ ń bùn ẹ́ lówó náà ni. Ẹni àkọ́kọ́ tó yẹ kó dúpẹ́ fún láyé lákọ̀ọ́kọ́ náà ni Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba ńkọ́ ló fi ẹ́ ṣe kòńgẹ́ rẹ̀. Ọlọ́run ló sì rọ́ lẹ́mìí fún ẹ, ní fi ń di ohun tó rọ rẹ̀ fún ẹ, tí fi ń ṣe kíni, tí fi ń rẹ̀ ẹ́ lọ́wọ́. Ànábì wa ní ọpẹ́ lákọ̀ọ́kọ́ tí Ọlọ́run ọba ní í ṣe káfí fún Ọlọ́run ọba náà. Ànábì wa ní nahmaduhu, ǹjẹ́ à ń dúpẹ́ fún ọba yìí o, wa nasta'inuhu, a sì ń wá ọba náà ní alátìlẹ́yìn lórí gbogbo ohun tá a bá ṣe láyé, nítorí pé tọ́lọ́run ọba tiẹ̀ lẹ́yìn olè rọrùn bá nù gbèsè ayé ẹ̀. Wa nastaghfiruhu, a sì wá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ ọba náà pé gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, kọ́lọ́n kó ṣe kí ni, kó forí ẹ̀ fi jì wá. Wa natubu ilayhi, a sì ń lọ sábà ọba náà nípa àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tá à ń ṣẹ̀, léyìí tá a mọ̀ ní àbí èyí tá a mọ̀, pé kọ́lọ́hun kó ṣe kí ni, kó gbà wá lẹ́rú, kó gba tútú bá wa, kó ṣàmójúkúrò fún wa. Wa na'udhu billahi min shururi anfusina. Bákan náà, à ń fi ọba tí ó yẹ ká sì ní òdodo yìí báyìí kọ́ fi wá ìṣọ́ra nípa aburú ẹ̀mí wa. Li anna nafsa ammaratu bisu, nítorí pé ẹ̀mí ńkọ́, òun ní máa ń pààyàn láṣẹ nǹkan burúkú pé kí ni kíyàn ṣe. Ẹ̀mí tawí tó wà nù ara, àṣẹ ibi ní máa ń pààyàn. Òfin Ọlọ́run nínú ẹ̀mí èèyàn ni kì í jẹ́ kí àṣẹ ẹ̀kọ́ múlẹ̀, ní fi máa ṣe kíni, ní fi máa rìn lórí pé Ọlọ́run ọba sọ, Ànábì wa Muhammad sọ. Ló fi já sí pé ẹ̀dá láyé ńkọ́, ó ní láti ṣe gbogbo agbára kó ṣe kíni, kó fọ ẹ̀mí ẹ̀ mọ́. Qad aflaha man zakkaha. Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá fọ ẹ̀mí ẹ̀ mọ́ ńkọ́, òun gangan ló jèrè. Ǹjẹ́ a gbọ́dọ̀ mú ẹ̀mí wa ńkọ́ ká fọ mọ́, nítorí pé aburú ẹ̀mí wa ó ti lágbára jù. Ẹ̀mí ló sọ mẹ́ kí ni kó jalè, òun ló ní kó ṣe ṣìnà, òun ló ní kó ta tẹ́tẹ́. Ẹ̀mí báyìí náà ni ẹ̀mí ní ó kọ́kọ́ gbégbèsè náà, gbogbo ara ó ṣe kíni, ó tẹ̀lé. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ẹ̀mí wa ni ká mú dání dáadáa, ká sì máa wá ìṣọ́ra nípa kíni, aburú ẹ̀mí náà. Wa min sayyiati a'malina, a sì wá ń fi Ọlọ́run ọba náà fi wá ìṣọ́ra nípa àwọn aburú iṣẹ́ ọwọ́ wa. Ànábì wa ní gbogbo ẹni tọ́lọ́run bá fi ọ̀nà fi mà, onítọ̀hún ò lè nù mọ́ láyé àti láyé. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ó yẹ ká máa tọrọ ọ̀nà àmà lọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí tọ́lọ́run bá wá pa láṣẹ fún wa ní ká máa tọrọ ní Suratu Fatiha. Tá a bá ti ń sọ ọ́ láyé, ẹ jẹ́ ká máa fi ọkàn tẹ̀lé, kó má já sí pé a máa sọ pẹ̀lú ọkàn kí ni, ìfọ́nufọ́ra. Ọ̀pọ̀ wa, ọkàn ìfọ́nufọ́ra là á fi máa ń sọ lérí ìrun. Tí ò bá síbẹ̀, ayé wa ó ti da jù báyìí lọ, á ti mọ̀nà jù báyìí lọ.
Ànábì wa ní gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá nù, ẹni tí ó fọ̀nà mọ́ kò sí láyé, kò sí ohun tó lè ṣe sí. Ǹjẹ́ lábẹ́ ọ̀rọ̀ yìí báyìí ńkọ́, àrí ẹ̀kọ́ kọ́ ń bẹ pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú gbogbo ẹnikẹ́ni tá a bá pè láyé sí ní pọ́lọ́wọ́n bá sọ. Ànábì Muhammad sọ, innaka la tahdi man ahbabt walakinna Allaha yahdi man yasha. Ń pẹ́ lábájá mo nífẹ̀ẹ́ sí, èyí fọ̀nà mọ́ fúnra mi láà, èyí tí wọ́n fi mọ́mẹ́ kí ni Ọlọ́run sọ, ànábì sọ báyìí ní báyìí kọ́ tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n kó gbọ́ sí rí ọ̀nà náà pé kórìn lérí ẹ̀, àṣẹ òsì lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run ló ní àṣẹ lọ́dọ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, tí àṣẹ bẹ́ẹ̀ ò bá sí lọ́dọ̀ wa, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ẹni tí à ń pè ṣe ni pé ohun tẹ́ ń ṣe kò dáa, èyí báyìí ló dáa kí ẹ ṣe. Pàápàá jùlọ ẹni tó ti gbó sérí ìwà ìbàjẹ́ kan, ó ti mọ́ ọ lára, á farabalẹ̀ pẹ̀lú ẹni o lẹ́ẹ̀kọ̀kan lámàrin kọ́lọ́n kí ó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ànábì wa ní òun wá ń jẹ́rìí pé kò sí ẹnì kankan mọ́ ní òdodo tá a lè jọ́sìn fún àyàfi tá ní Allah, ọba tí ìjọsìn tọ́ sí ní tọ́ sí ní òdodo. Ọba yìí ọba aṣọ ni, kò pé méjì, kò sí orogún fún. Òun sì wá jẹ́rìí pé Ànábì wa Muhammad èyí tí ń sọ̀rọ̀ gangan, òun jẹ́rìí pé òun fúnra tòun kọ́ ẹrú Ọlọ́run ọba lòun, òun ò yí ṣe ọmọ Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run ọba lòun, òun ò yí ṣe òjíṣẹ́ èṣù. Ànábì là wá ní usikum ibadallahi bi taqwallah. Ó ní àsọsílẹ̀ mi ní o, ẹ̀yin ẹrú sí Ọlọ́run ọba, ìpáyà Ọlọ́run ọba ní ìkọ̀kọ̀ àti gbangba. Kí náà ń pè bẹ́ẹ̀? Tó o bá ń bẹ ń gbangba, rántí pé Ọlọ́run ọba ń rí ẹ fún gbogbo ohun tó fẹ́ ṣe láyé. Tó o bá ń bẹ ń kọ̀kọ̀ níwọ nìkan àti ìwà ìbàjẹ́ tó fẹ́ hù, máa ń pè Ọlọ́run ọba ń kọ́ okùn yín sì kẹta ń bẹ, àbẹ́kẹrin ń bẹ, àbẹ́kẹ ẹlẹ́karùn ń bẹ, bó ṣe lè wù kẹ́ mọ́ tẹ́ ń pè láṣìírí, Ọlọ́run kún yín bẹ̀ o. Gbogbo ohun tẹ́ ń ṣe pátá, Ọlọ́run ọba ṣe kí ni, Ọlọ́run ọba rí. Ìhun tá ń pè ń payà Ọlọ́run ọba nìyẹn. Kìíní yìí ló jẹ́ kẹ́ jìnnà sáwọn nǹkan wọ̀nyí. Ǹjẹ́ sí pé ìbẹ̀rù Ọlọ́run ní gbangba àti ìkọ̀kọ̀ ó di ọwọ́ ẹ̀yin ẹrú sí Ọlọ́run ọba ní òdodo, kọ́lọ́run kó kàwá kún wọn. Ànábì wa ní mo wá ń fòrò yín báyìí, mò ń tì yín gbọ̀ngbọ̀n lọ sí ní pé kí ni ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ní kẹ́ fi ṣe ètò gbogbo ayé yín. Níbi ìjọsìn, ẹ tẹ̀lé Ọlọ́run. Níbi jíjẹ múmu, àṣẹ Ọlọ́run ní kẹ́ tẹ̀lé kẹ́ fi máa jẹ́. Níbi ìwọ̀, àṣẹ Ọlọ́run ọba ní kẹ́ fi máa wọ̀ ọ́. Gbẹ fi ń tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ní èyẹn ni ó jẹ́ kẹ́ mọ oríṣi nǹkan tẹ́ fẹ́ wọ̀ àti eré ọwọ́ wo ló yẹ kíkíni ká fi wọ̀ ọ́, níbo ló yẹ kó dé. Ẹ fi ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ọba fi tẹ̀lé gbogbo ohun tẹ́ bá ná láyé, tẹ́ ẹ̀ nínà lánàá jù, tẹ́ ẹ̀ sì nínà ní ànáháwọ́. Nígbà ìfẹ́ nǹkan náà bó tilẹ̀ wù kí wọ́n kọ́ bùkátà ẹ̀ tó, ihun tí mo sọ kò fẹ́ kọjá ẹ̀, tó sì nágbára jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ìtẹ̀lé àṣẹ Ọlọ́run ọba ńkọ́, ó wọ́ bẹ́ẹ̀. Ànábì wa ní òun ó ṣíde ọ̀rọ̀ ti tòun pẹ̀lú nǹkan oore tó yẹ kí wọ́n fi ṣíde ẹ̀. Lẹ́yìn oní amma ba'd, lẹ́yìn ọ̀rọ̀ àbí ìtìsíwájú, ó ní ayyuhan nas, ọ̀rọ̀ délẹ̀ o. Ànábì ni mo pè ẹ̀yin èèyàn látòkè délẹ̀. Gbólóhùn pé ayyuhan nas tó sọ níjọ́ náà ń já sí pé ẹni tí gbàgbọ́ ẹ̀ tó pé níwọ̀nba, àtẹni tó gbé pẹ́ẹ́lí níwọ̀nba, àtẹni tí òkú tó, gbogbo pátá ní kí ni Ànábì pé gbogbo pátá àti gbogbo àwọn ẹni tí ń bẹ ń bẹ ńjọ́ náà tó jẹ́ àwọn kèfèrí tán lè wà ń bẹ ńjọ́ náà, gbogbo wọn ní pè pátápátá bí kankan ti gbọ́ ohun tó ń fẹ́ sọ. Wọ́n ní kí ni isma'u minni. Ànábì ní ẹ̀kẹ́ tí gbọ́ ohun tí mo fẹ́ sọ fún yín lọ́kọ̀ọ̀kan. Ubayyinu lakum, bí máa ṣàlàyé ọ̀rọ̀ mi fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́sì máa gbọ́. Ó ní fa inni la adiri la'alli la alqakum ba'da aami hadha fi mawqifi hadha ayyuhan nas.
Ànábì ní ó ṣeé ṣe ń pé èmi Ànábì wa Muhammad, ó ní dájúdájú ó lè ṣeé ṣe kó já sí ń pé èmi àti ẹ̀yin àtún ní ìpàdé míì mọ́ lẹ́yìn ìpàdé yìí báyìí. Ń dágbére fún wọn ni o. Ó ní fa inni, dájúdájú èmi Ànábì wa Muhammad, la adìrí ọdún wọn mọ́ la'alli, gbé ó ṣeé ṣe kó yẹn pé wà Ànábì ńkọ́, la alqakum ba'da àmì hada, ń pé lẹ́yìn ọdún táwọn ń ṣe yìí báyìí, kàyí ọdún pé àwọn ń ṣe hajj yìí báyìí, ọdún hajj táwọn ń ṣe yìí, ó ṣeé ṣe kóhun mọ́ tó pàdé yín mọ́ o. Kò já sí pé kí ni hajj ìgbẹ̀yìn lòún ṣe yìí. Nítorí bẹ́ẹ̀, ẹ̀kẹ́ tí gbọ́n tó ń fẹ́ sọ dáadáa, àsọsílẹ̀ ni ẹ̀ ń já sí pé etí inú ni kẹ gbé wá, kẹ fara gbà sí, ẹ kọjú mọ́ dáadáa. Ohun tí ń sọ fún wọn nìyẹn. Wọ́n ní mo pè yín èèyàn, inna dima'akum, sallallahu alayhi wa sallam. Ànábì ní dájúdájú ẹ̀jẹ̀ ara yín, wa amwalakum, àti àwọn owó tí ẹ ní tẹ́nìkọ̀ọ̀kan yín tẹ́ kójọ pẹ̀lú àánú Ọlọ́run àti kóńgẹ́ rẹ̀, wa a'radakum, àti ìjọmọlúàbí yín, ìjẹ́ ìyàn yín, alaykum haramun, èèwọ̀ ló jẹ́ fún ẹlòmíì lórí yín. Ìtumọ̀ ẹ̀ ní ẹ má ṣe máa para yín o. Ẹ̀yin mùsùlùmí, ẹ má ṣe máa para yín, ẹ má ṣe máa gbógun tira yín. Lópin ìgbà tí gbólóhùn la ilaha illallah tó bá ti pa yín pọ̀, ẹ má ṣe máa gbógun tira yín, ẹ má ṣe máa para yín. Ọ̀rọ̀ ànábì ó di ohun àfisẹ́yìn lénìí, ló fi já sí pé àwọn ta ní gbógun tira wọn jù lónìí, àwọn mùsùlùmí. À ń fi okùn fi gbógun tira wa, à ń fi owó tí Ọlọ́run ọba fún wa a fi ń gbógun tira wa, à ń fi làákàyè tá fi máa tọ́jú ara wa kẹ́sìn kó lè bá a fi ní ìdàgbàsókè, a fi ń gbógun tira wa. Ọ̀nà ń pé báwo ni ó ṣe bàjẹ́ fún ńlá nílé ni. Ǹjẹ́ tí kọ́rọ̀ ànábì ńkọ́, ó di ohun tá a gbọ́, tá a ṣe kí ni, tá a tẹ̀lé. Ànábì sọ gẹ́nà lọ́hùn, àsọsílẹ̀ ànábì ńkọ́, ó di ohun tí kí ni ayẹpẹrẹ àmúlò lónìí mọ́. Tá bá múlò níṣẹ́, wàláhì, ní pé a pàdé ara wa pọ̀ lójú tó léṣẹ́ tó jẹ́ mùsùlùmí, ẹni pé kò ní ṣẹlẹ̀. Èyí tá a fi pàdé ara wa pọ̀ lójú tó léṣẹ́, a pàdé ara wa pẹ̀lú ẹ̀rín, a ṣàlàyé ohun tí ń wáyé láàrin ara wa mímbàbí munasaha, ń pé ká fi ayapa lérí masala ọ̀sán mi ká gbógun tira wa. Ọ̀rọ̀ masail ọ̀tọ̀, ìjẹ́ ọmọ ìyá ní Islam òun náà wà ń bẹ̀ lọ́tọ̀. Ìjà tí pé ìjọmọ ìyá yẹn kọ́ gbọ́dọ̀ jẹ́ ọba kan lórí wa tó ń pé a gbọ́dọ̀ tẹríba fún, tí ó máa jẹ́ kí ìjomitoro ọ̀rọ̀ láàrin ara wa kó bá àlàáfíà lọ. Ṣùgbọ́n irọ́, gbógun tí sẹ́rí ẹ̀mọ́gìrì, oníbídíà ni, oníkíníkan ni làmà káàkiri, tó sì já sí pé kí ni wọ́n tán pè ní bídíà lára èèyàn. Èyí sọ pé èèyàn kan yapa súnà ànábì lórí àwọn nǹkan tí kò ṣe mú dání fi sọ́n pé bídíà ni. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ló kàn báyìí o. Ǹjẹ́ wàsíyà ti Ànábì wa Muhammad yẹn sallallahu alayhi wa sallam, wàsíyà ta ni ti ànábì òun ni yẹn. Gbogbo ẹnikẹ́ni tí bá ti rí pé kí ni mùsùlùmí tòótọ́ ni, tí kò ṣògùn, kò ṣẹbọ, kò bọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba, ó wá ní àwọn zàláàtì kọ̀ọ̀kan lọ́wọ́, torí èèyàn kan ò pé láyé. Ọ̀rọ̀ ànábì yóò ní láti múlò lórí ẹ̀, mọ́ gbógun tì, nítorí pé ìmọ̀ sọ̀rọ̀ líle fúnra ní kọ́ òun ní mógun wá wíwá ní pé mi fẹ́ gbà fún ọ náà gbà fún mi, ayọ̀dá síra wa, bẹ̀ sí ní para wa. Ànábì ní ẹ má dán o. Gbogbo ohunkóhun tó bá ti jẹ́ sábàbí tí ìgbógun tira ẹni ó fi wáyé tá fi máa para wa, kábẹ́nu kó mẹ́. Tàbá ṣe ńkọ́, kí la ṣẹlẹ̀, kí la tẹ̀lé yẹn? Àtẹ̀lọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa amwalakum, àwọn owó ta ní, ànábì lẹ́nìkan ò gbọ́dọ̀ kọlu owó ẹnìkan kọmọ wá jí owó olówó. Ó lè òní ti dín pé ó lè gbajúmọ̀ báyìí pé Owó ẹ̀ mo dáwọ́ tẹ̀. Iye báyìí mo wá dọ̀ tí ò bá síbẹ̀, ó ṣàfẹ́kù ẹ̀mí ẹ̀. Owó lówó ó lè gbé lọ́bì kan o. Àmọ́ ọ̀rọ̀ ń bọ̀ lẹ́yìn náà, ọ̀rọ̀ Ànábì wa Muhammad tó fi yé wa dáadáa. Wa a'radakum, Ànábì ní ìjọmọlúàbí, ìjẹ́ èèyàn yín, kẹ́nìkan máa fi ẹnu fi ṣáńtà ìjẹ́ èèyàn ọmọlúàbí, pàápàá jùlọ àwọn olùmọ̀, ká máa fi ẹnu fi ba àwọn olùmọ̀ jẹ́ káàkiri gbòòrò, tó já sí pé àwọn olùmọ̀ tí wọ́n hàn nílùú, tí wọ́n ń gbé ọ̀rọ̀ Ànábì jáde, kó wá já sí pé kán ṣàṣìṣe kan kẹwàá rí mú pé kí ni ọ̀nà ní àrítúrù, ẹ máa fẹnu fi ṣáńtà wọn fi bà wọ́n jẹ́. Tẹ bá ti ń fẹnu bà wọ́n jẹ́ ibà nǹkan, ọ̀pọ̀ nǹkan nínú tán ti sọ torí tààrà nínú ọ̀rọ̀ Ọlọ́run ọ̀tọ̀rọ̀ Ànábì wa Muhammad ńkọ́ yóò ní kíni ìwọ̀n àmújábọ́ lẹ́nu pé àfà yìí báyìí ńkọ́ àní síkọ̀sí mọ́ kí jẹun tó yẹ ká tẹ̀lé gbogbo ohun tó sá tó pé àdánù síbi kan. Ànábì ní kíni ká máa fẹnu ṣáńtà ara wa mọ́, ká sì mọ̀ sọ̀rọ̀ wa lẹ́yìn láìdá. Ànábì kọ́ wọ́n ní haramun aleikum, èèwọ̀ ló jẹ́ fún yín. Wọ́n ní ila an talqaw rabbakum, ẹ wà lérí wà sí báyìí títí ẹ fi lọ pàdé Ọlọ́run ọba yín, ẹ bá kò lè rí ẹ. Ọ̀rọ̀ Ànábì wa Muhammad ni káwá ní pé àwà lérí nǹkan tánàbí sọ yìí, àárín lérí ẹ̀dì sí. Wàláhi thumma billahi alladhi la ilaha illa huwa, ẹ̀rí pé Islam ńkọ́ yóò ti ní ìlọsíwájú jù báyìí lọ. Àwọn tẹ́ẹ̀sì kan ò ní láǹfààní àti gbogbo wa láàrin fi dàwárù, ṣùgbọ́n gbogbo wa ṣe kí ni? Adẹ̀rù owó, adẹ̀rù ìfẹ́ ayé, ìfẹ́ Ọlọ́run ti lọ, ìfẹ́ Olúwa lọ́kàn wa, a fẹ́ràn ara wa mọ́. Àwa gan la ń ṣe tánà di ara wa bí ó ṣe bàjẹ́ fún wa o. Tó bá ń gbìyànjú bẹ́ẹ̀, máa ń kọ́ Ọlọ́run ọba ń kọ́ ìrìn ẹ̀ o, ọba mi kì í sùn, òǹgbẹ kì í sì gbè. Rántí pé ó pàdé Ọlọ́run ọba níjọ kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Ó ní báwọn kan ṣe jẹ́ èèwọ̀ fún yín ka hurmati yawmikum hada, ó jẹ́ èèwọ̀ fún yín gẹ́gẹ́ bí ọjọ́ òní ṣe jẹ́ èèwọ̀ fún yín, pé ńgbà tí ẹ ti gbé àwọn aṣọ wọ̀, aṣọ ihram tẹ gbé wọ̀ ńkọ́, àwọn nǹkan kan wà tí ẹ gbọ́dọ̀ gbéhù níwà tó jẹ́ èèwọ̀ fún yín. Bó ṣe jẹ́ èèwọ̀ fún yín, bẹ́ẹ̀ làwọn nǹkan tá a sọ yìí náà jẹ́ èèwọ̀ fún yín. Fi shahrikum hada, nínú oṣù yìí báyìí tá ń lò lọ yìí, Dhul Hijjah. Fi baladikum hada, nínú ìlú yín báyìí tẹ́ wà nínú ẹ̀, ìlú Ọ̀wọ̀ náà, ìlú Maka, bákan náà Madina, àwọn ìlú Ọ̀wọ̀ nìyẹn tí ó yẹ kí yẹn gbé wà burúkú hù ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbé gbó lọ, ẹ bẹ̀rù Ọlọ́run o, lẹ́fí ń ba ìlú onílùú jẹ́. Ẹ̀yin tẹ́ ń lọ jalè Maka, Madina, tẹ́ ń jí góòlù onígóòlù, ẹ dákun, ẹ bẹ̀rù Ọlọ́run ọba o. Ẹ̀rọ tíjọ́ tẹ́ pàdé lọ́hùn, ẹ tẹ̀lọ́rọ̀ Ànábì wa Muhammad yẹn o, sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Wọ́n ní wa innakum satalqawna rabbakum, ẹ má gbàgbé pé dájúdájú ẹ̀yin tí òun bá sọ̀rọ̀, ẹ pàdé Ọlọ́run ọba yín jọ́ kan o. Ọba náà yóò sì máa wá bi yín léèrè nípa iṣẹ́ yín tí ẹ gbé ayé yín ṣe. Ànábì ní waqad balaghtu, mo jíṣẹ́ o, àbí ń jíṣẹ́? Ànábì bí wọ́n bẹ̀, àbí ń jíṣẹ́? Wọ́n ní bẹ́ẹ̀ ni Ànábì jíṣẹ́. Wọ́n ní faman kanat indahu amanatun falyu'addiha ila man i'tamanahu alayha. Gbogbo ẹnikẹ́ni tó máa wá gbé nǹkan ìfọkàntán fún gbélábájá, bá ń gbé kínní ìbá ìdání, bá ń tọ́jú ẹ̀, wọ́n ní kó mú dání dáadáa o, kó dá a padà fẹ́ni tó gbé nǹkan náà fún gẹ́lẹ́ bó ṣe gbé fún, kó má fọwọ́ kàn. Gbogbo apáta la jìn sọ́fìn bẹ́ẹ̀. Ọlọ́run dákun, gbogbo èyí tí kálukú ti ṣe sẹ́yìn pátá, Ọlọ́run kó ṣàbójúkúrò fún, kó ṣàforíjì fún. Èyí tó wá ṣẹ́kù lẹ́yìn ọ̀rọ̀ yìí tá a gbọ́, ẹ̀rẹ́ ká mú dání dáadáa o. Al-amanatu amanatu, ìwọ̀n ìfọkàntán, ìwọ̀n ìfọkàntán ni o, ká mú dání dáadáa, ká má fi ṣeré. Nítorí pé kí ni wàsíyà tí Ànábì wa Muhammad àsọsílẹ̀ rẹ̀ ni tá a gbọ́dọ̀ fi ṣeré nínú ìgbésí ayé wa. Ànábì wa ní gbogbo ohun tí ń jẹ́ rìbá pátá, ó déhun àgbéjùnù tá a gbọ́dọ̀ rí mọ́ tálkìyàmọ̀ fìdí. Àsọsílẹ̀ Ànábì wa Muhammad, kí la fi ń ṣe lónìí? Rìbá. Rìbá la fi ń ṣe gbogbo ohun tá a ń ṣe lẹ́nu pọ̀lọpọ̀ nǹkan wa. Rìbá ni agbowó èlé, à ń gba owó èlé fi ṣòwò, Àwa náà ń gbé owó èlé fáwọn yẹn pé 1 million mo gbé fún ẹ, mo yá ẹni o, tó bá fi dá padà wá, ó dá 1 million 500, ó dá padà wá fún mi. Tòun tòun ó gbé nǹkan tó gbé nǹkan tó gbé jóni, tí n bá dá padà wá, níwọ̀n gba nǹkan mi padà. Ọlọ́run sì mọ̀ bí kálukú yín ṣiṣẹ́ mi ayé ẹ̀, bí ẹni tán gbé fún kò mú owó ṣe dáadáa, gbogbo wa dàrú mọ́ lọ́wọ́. Kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó má fi wálẹ̀, kó ṣọ̀rọ̀ gbèsè ayé wa ní ìrọ̀rùn. Ànábì sọ bẹ́ẹ̀ ń gbé rìbá ó di ohun àgbéjù sílẹ̀ tí àgbọ̀dọ̀ tó rí mánú gbèsè ayé. Ká máa wá pa èèyàn ńkọ́, ó di ohun àgbéjù sílẹ̀ tí àgbọ̀dọ̀ rí mánú gbèsè ayé. Ànábì sọ bẹ́ẹ̀. Ànábì wa ní èṣù ńkọ́ o, èṣù ti kó agara níbi wípé káwọn èèyàn máa jọ́sìn fún lórílẹ̀ ilẹ̀ Lárúbáwá lọ́hùn, ó kó agara kò rọ́nà gbà mẹ́. Ṣùgbọ́n níbi àwọn nǹkan míì tí wọ́n bá fojú rí náà tí wọ́n kàkún tí ò jẹ́ mọ́rọ̀ ẹbọ, èṣù lè máa rí wọn mú bẹ́ẹ̀. Ànábì wa ó tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó ní ọ̀dọ̀wọ́ yín pẹ̀lú àwọn obìnrin yín bí inna nisaikum alaykum haqqan, àwọn ìyàwó yín wọ́n ní àwọn ẹ̀tọ́ kan lórí yín tẹ́ fẹ́ fún wọn, dandan wọ́n lọ fún wọn o. Ẹ̀tọ́ náà ní kí ni ká bá wọn ṣe gbọ̀nà tó tọ̀nà tó yẹ, ká máa jágbe mọ́ wọn, ká máa kígbe mọ́ wọn, ká máa sọ̀rọ̀ tó tutù fún wọn. Kódà àwọn ní gbogbo nǹkan míì wà tán bá ṣe ká máa gbójú kúrò bẹ̀mí páàrí, ká gbọ́dọ̀ mí ká fi ṣe ká fi kọ̀rọ̀ wọn, ká fi tún wọn ṣe. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé kankan kankan kan, ìwọ tó bá lè mọ́ ìyàwó tó ń halẹ̀ mọ́, níjọ́ tó bá bẹ́ apẹ́ òní ka mọ́. Lómi wa ní pé ìyàwó mi àwọn ń kọ sí mi ni, wọ́n ṣe kí nìkan sí mi ni, wọ́n ló kọ́ ìyàwó tiẹ̀, wọ́n ló kọ́ fún rẹ̀, yẹn kan kọ́ ọ̀nà tí àwọn nǹkan ṣe tó ṣe sẹ́yìn tí bá ń ṣàgbé tó bá bẹ́ńjọ́ kan sẹ́, bí ó sì mọ̀ ọ̀rọ̀ náà nìyẹn bí wọ́n ń kọ́ ni. Nítorí pé kí ni ara yìí báyìí kò gba ẹ̀gbin. Ẹni pa náà mi kọ́ ọ̀rọ̀ àgbà ló sọ ń pé àwọn ẹ̀tọ́ kan bẹ lórí yín tẹ́ fẹ́ gbé fáwọn ìyàwó yín, tẹ́ bá fún wọn lẹ́tọ̀ọ́ náà sẹ́, ó ní pọ́bìnrin gan sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú fún ẹ, yóò rọ̀ fún ẹ. Gbẹ̀wọ̀n ti lẹ́kan náà kán, ó ti lẹ́kan náà kán, gbogbo ẹ̀ líle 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 líle. Níjọ́ tó bá já pé àkílódé gan, ẹrú ni mímí báyìí ni, tó bá jẹ́ ẹlẹ́nu ẹ̀ ọ̀tán, wọ́n náà ní ọ̀gá lòun, ó di kíni, ó ti fọ́tí. Rẹ́mi ni má gbọ́bìnrin létí, ẹ má jẹ wọ́n níyà, ẹ fún wọn jẹ bọ̀nà tó tọ́ àtọ̀nà tó mu tó sí. Òní nǹkan mélòó ná ọkùnrin ní fóbìnrin lówó oúnjẹ mélòó, àti ń pé mélòó ní fún ọ lówó oúnjẹ tó tó wọn, gbogbo wa dàrú, ó yí pé a tún wá ní pẹ̀lú wọn bá tí mo fún ẹ náà, jókòó sílé má ṣiṣẹ́. À ń fìyà fi ni wọ́n, à ń fìyà fi jẹ wọ́n nìyẹn, a ní wọ́n lára ni. Ọ̀rọ̀ ànábì ṣe kí ni bọ́sẹ̀bẹ̀ kan nìyẹn. Gbogbo kíní báyìí ńkọ́ là ń gbé ṣe ni gbogbo ẹ fi yíjú padà. Ó wá ṣokùnfà obìnrin gbọ́ wá bẹ́ sí gbòòrò, ìbẹ́ sí gbòòrò wọn kọ́, ó ṣe sábàbí ṣìnà pọ̀ ń gbòòrò. Ọ̀rọ̀ ànábì lámúlò láfikún náà gbà. Ànábì wa sọ pé ẹ̀yin ọkọ gan lára tẹ bá ti ṣe àwọn ẹ̀tọ́ ibù ṣe, ẹni pàdé bí mo kó gbé ẹ̀tọ́ ọkọ, ẹ̀tọ́ ìyàwó, ó gbé síwájú níwájú kíni, wájú ohun ti ọkùnrin. Ọdún tó ọkùnrin bá ti ṣe níyẹn sẹ́, ehun tó ń fẹ́ sọ yí báyìí yóò rọrùn. Ọwá ní walakum alayhinna haqqa. Ó ní ẹ̀yin gangan ẹni ẹ̀tọ́ dandan tẹ́ fẹ́ gbà lọ́dọ̀ àwọn ìyàwó yín tẹ́ gbọ́dọ̀ gbé fún yín lọ́rọ̀ yàn. Nínú ẹ̀ ní pé kíni, gbogbo ẹnikẹ́ni tọkọ yín ò bá nífẹ̀ẹ́ sí láyé, ẹ má jẹ́ ká wọlé yín o, ká má tẹ ìtẹ́ ọkọ yín, ká má tẹ̀ mọ́lẹ̀. Sọ pé bàbá wa ti kọ̀ wí pé kẹ́ ẹ mọ́ wà lé wa mọ́, bàbá wa kọ̀ bẹ́ẹ̀. Ah, bàbá mo délé wọn ní báyìí báyìí bẹ́ẹ̀ ni ìgbà tiẹ̀ ìtìjú ò sínú ẹ̀. Kí ló fà á? Torí nǹkan báyìí, torí ó súnmọ́ yẹmí nǹkan tó jọ mẹ́kọ̀ọ́ rẹ̀ sí ni. Ọmọ mutí, ọmọ sìgá, ọmọ ṣe ṣìnà, ọmọ jalè, bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀dọ́gba fún mi, báwọ̀ lé mi mọ́. Ó ti yé ẹni pé tí yẹn bá débẹ̀ fọ́rọ̀ obìnrin sẹ́, obìnrin gan ti yó ìfẹ́ ẹ̀ kalẹ̀, àpọ́nlé ó ti kún gbogbo agbárí ẹ̀, gbogbo ara ẹ̀, ọ̀wọ̀ náà wà nínú ọ̀wọ̀ yìí ló fi sọ fún tòun pọ̀ lọ́wọ́ bí náà, ẹ̀dá kan mọ́bìnrin báyìí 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 báyìí. Àmẹ́tọ̀ àkọ́kọ́ ti wó, wọn àwọn ẹ̀tọ́ ìkejì, ó mọ̀ wá lè lẹ́yìn ẹ̀tọ́ títí ẹ̀ gan-an, ẹ̀tọ́ ti ìyàwó ńkọ́ ọ̀là ṣe ẹ̀ wọ́n ti fẹ́ lọ gbà ájọgbé fúnra wa. Kọ́lọ́n kó dákun kọ́kọ́ àwọn ọkùnrin kọ́kọ́ àmọ́ ṣe lákọ̀ọ́kọ́ bí àrùn ṣe gbọ́rọ̀ wá síwájú, kó wá ara àwọn ìyàwó wa gan ṣe lẹ́yìn títí wa náà tí ìṣẹ̀mí ayé wo fi jókòó dáadáa. Ànábì mọ ohun tó sọ, ó rí pé tó bá ti ṣe léyìn ẹsẹ̀, ìṣẹ̀mí ayé náà ṣe kíni, yóò jókòó dáadáa, àrọ̀ náà gbanú gbèsè ayé wa. Kọ́lọ́n kókó ní kankan wa máa ṣe.
Àsìkò ó ti lọ bí tí a dúró sí nìyẹn. Kútùbà náà ó gùn díẹ̀, ó gùn díẹ̀, ṣùgbọ́n àsìkò náà kò gbà wá ní ìgbìyànjú pé kí a tẹ̀síwájú. Èyí tá a wí náà nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi hajj tó ṣe àti kútùbà tí ó ṣe, kí a gbìyànjú bá ṣe lónú gbèsè ayé wa níbi bí kíni ká máa tọ́jú ìṣẹ̀mí ayé wa níbi ìmọ̀kọlù ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ àti níbi ọ̀rọ̀ àwọn ìyàwó wa tí wọ́n fà lé wa lọ́wọ́, tó ní kíni àmánà ní fún wa, kọ́lọ́n kó dúró tẹnu kọ̀ọ̀kan wa. Wa sallallahu wa sallam wa barika ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.